Ẹ kú dédé ìwòyí o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn tó jẹ́ pé wọ́n ní habit láti máa yá nǹkan. Àwọn yìí ló máa yá aṣọ, ló máa yá bàtà, ló máa yá owó, ló máa yá jewelry. Wọ́n fẹ́ lè yá ọkọ èèyàn. Àwọn tó burú jù láti máa yá ní nǹkan ni àwọn ọ̀rẹ́ àbí ẹbí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ní intention láti dá nǹkan tó bá yá padà. Wọ́n rò pé right àwọn ni bí àjẹmọ́nú wọn. Tí o bá béèrè pé nǹkan tí o yá wọn kọ́, ìbínú ló máa dà. Ìmí pàápàá, wọn ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, wọn ò ní sọ̀rọ̀ síbẹ̀ mọ́. Ó máa dàbí ẹni pé wọ́n ní amnesia ni. Irú wọn yìí kẹ́ ló máa rí lórí Facebook, ló máa máa flaunt aṣọ, flaunt holiday, flaunt ilé, mọ́tò, bàtà, gbogbo nǹkan. Ṣùgbọ́n ìwọ tí wọ́n yáwó lọ́wọ́ ẹ̀, wọn ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́ láti dá owó yìí padà. Àwọn míì tó bá dẹ̀ yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n sì máa sọ̀rọ̀ lọ síbẹ̀. Wọ́n máa ní à kó fáwọn ní time. Àwọn tó burú jù ni àwọn tó jẹ́ pé wọ́n ò ní sọ̀rọ̀ síbẹ̀. Wọ́n máa máa gbàdúrà ni pé kó má rántí pé owó tó yá lọ́wọ́ tó yá wọn, àbí bàtà àbí aṣọ tó yá wọn. Even ìgbà míì, kò dá ká máa yá èèyàn ní nǹkan tí à ń wọ̀ sára, because a lot of people, evil spirit wà lára wọn. Ẹ yá wọn ní nǹkan sìn, ọlọ́mọ ẹ̀kọ́ kó tí wọ́n wá báyàn. Ìgbà míì, ẹlòmíì kò ń tọ́jú ara, wọ́n máa ní body odor, wọ́n máa ní rashes. Cream tó ń lò ó yàtọ̀ sí cream tó ń lò. Wọ́n á dáṣọ padà, gbogbo ẹ̀ á máa rùn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn míì ẹ wọ́n á tún yá gèlè. Ẹ má yẹ ká máa yá àwọn èèyàn ní nǹkan tá à ń wé sí ẹlẹ́dàá wa. Ẹlòmíì ní túlù kọ́ má kó tiwọn wá bá olúwẹ̀. Torí ìdí èyí, tó bá bá wa pé, especially tó bá fẹ́ yáwó lọ́wọ́ wa, $100 ni. Tó yẹ pé $10 la ní ká fún wọn, pé $10 la ní, á ti mọ̀ wọn pé wọ́n dá padà, wọ́n dá padà, kò lè pa wá lára, because a lot of times nǹkan yíyá ó ti bà àárín ọ̀rẹ́ jẹ́, ó ti bà àárín family jẹ́, because àlọ́ lórí ò ní rí àbọ̀ mọ́. Wọ́n tún máa sọ ẹ́ dèèyàn burúkú ni pé èló làwọn yá lọ́wọ́ ẹ̀, kí ló ṣe fún àwọn tó jó òrírí. Torí ìdí èyí, ẹ má jẹ́ ká máa yáyàn ní nǹkan tí. Then àwọn tó ń yá nǹkan náà, ẹ máa ní ìtẹ́lọ́rùn. Cut your coat according to material tẹ́ ní. Ẹ má máa yá nǹkan, ẹ ní ìtẹ́lọ́rùn fún nǹkan tẹ́ ní. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Tó bá yẹ pé àǹkárá lẹ ní, ẹ fọ̀, ẹ wọ̀, ẹ wọ̀ lọ síbi tẹ́ fẹ́ lọ. Ẹ nídìí láti òyìnbó ṣe aṣọ ni wọ́n ṣe fitting. Nǹkan tẹ́ bá ní, ẹ yẹ kó tẹ́ yín lọ́rùn. Kí wọ́n má wọ agalágo ṣiṣẹ́. Ẹ má máa yá nǹkan, ẹ máa yá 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 yá. Eléyìí ò dáa. Ẹ dẹ̀ ní ojú kòkòrò ló ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ẹ yẹ ká máa ní ìtẹ́lọ́rùn fún gbogbo nǹkan tá a ní. Torí ìdí èyí, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn tó ní habit, bad habit láti máa yá nǹkan, you need to curb it, you need to stop it. Nǹkan tẹ́ bá ní, ẹ yẹ kó tẹ́ yín lọ́rùn. Àwọn tó dẹ̀ lè sọ no tó bá fẹ́ yá nǹkan lọ́wọ́ wọn, kó tó di ìbínú síyàn lára, ẹ sọ fún wọn pé ẹ ní. Bó bá ṣe ń sọ tiwọn pé kẹ́ yá wọn, èyí náà máa sọ pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ yá wọn. Èèyàn ò kí ń sọ síbẹ̀ kó kú síbẹ̀. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. So ojú tí ẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́rọ̀ mi, etí yín ò ní di o. Hopefully all these messages will hit home with a lot of us. It's not directed to anybody, but ẹni tó bá fẹ́ gbọ́, love the message. You might not like the messenger, but Ọlọ́run ọba tó dá ọjọ́ òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.